Ìkọlù-kọgbà bẹ́ sílẹ̀ nílé ẹgbẹ́ PDP làbújá, èyí lohun tó fa wàhálà. Ṣe lọ̀rọ̀ di bó-o-lọ ó yàgò fún mi lọ́nà ní ọjọ́ Ajé Monde, ọjọ́ 3 oṣù kẹtàlá ọdún yìí ní olú ilé ẹgbẹ́ PDP tó wà làbújá. Báwọn kan ṣe ń ju ṣíà, bẹ́ẹ̀ làwọn mí-ín ń ju ìgò. Kò sóhun méjì tó fa ìjà ìgboro ọ̀hún ju pé wọ́n fẹ́ẹ́ gba àkóso ìjọba ẹgbẹ́ náà mọ́ ara wọn lọ́wọ́ lọ. Lópin ohun gbogbo, ọwọ́ àwọn ọmọ ẹgbẹ́ náà kan tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn mínísítà ìlú Àbújá Nyesom Wike ló padà gba ìṣàkóso ìjọba ẹgbẹ́ náà lọ́wọ́ àwọn tí Umar Damagum tí àwọn èèyàn mọ̀ gẹ́gẹ́ bíi ojúlówó alága ẹgbẹ́ náà tẹ́lẹ̀. Aláròye gbọ́ pé àwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe kan tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ PDP tí wọ́n nífẹ̀ẹ́ sí alága ẹgbẹ́ náà Umar Damagum ni wọ́n ti kọ́kọ́ wà nínú ilé ẹgbẹ́ yìí tí wọ́n ń bá ìpàdé ẹgbẹ́ wọn lọ. Lójijì làwọn tí adelé alága tuntun Mohammed Abdulrahman ya wọnú gbọ̀ngàn ńlá tí ìpàdé náà ti ń lọ lọ́wọ́, tó sì pàṣẹ pé kí wọ́n kúrò nínú ilé ẹgbẹ́ náà ní kíá. Eré ni àwọn tí Umar Damagum kọ́kọ́ pè é, ṣùgbọ́n nígbà tí àlàbọ̀rùn fẹ́ẹ́ di ẹ̀wù mọ́ wọn lọ́rùn ni wọ́n gbà pé àwọn wọn kò mú ọ̀rọ̀ náà ní kékeré rárá. Ṣe làwọn tí Mohammed Abdulrahman bẹ̀rẹ̀ sí í ju òkò àti àga fún àwọn tó wà lórí ìjókòó ní ọjọ́ náà. Kódà ó kù díẹ̀ kí wọ́n yẹ àga mọ́ ìdí Umar Damagum ní ọjọ́ tí à ń wí yìí. Ẹ̀sùn tó fi kan Umar Damagum àti àwọn èèyàn rẹ̀ ni pé wọn kò ṣèjọba ẹgbẹ́ náà dáadáa gẹ́gẹ́ bí àwọn ṣe fẹ́. Pàápàá jùlọ, wọ́n ní wọn kò jẹ́ kí ẹgbẹ́ náà ní ìlọsíwájú rárá, tí wọ́n sì ní àwọn kò nígbàgbọ́ nínú ìṣàkóso ìjọba rẹ̀ mọ́, àti pé adelé alága tuntun Mohammed Abdulrahman làwọn fẹ́ẹ́ fi rọ́pò àṣẹ náà. Níwọ̀n ìgbà tí àwọn tí Umar Damagum kò lérò pé irú nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀, wọn kò ní ọlọ́pàá kankan níkàlẹ̀, bẹ́ẹ̀ làwọn tó wáá fipá gbàjọba lọ́wọ́ wọn kó ọlọ́pàá lẹ́yìn láti fọwọ́ òfin mú wọn àti láti mú àwọn tí kò bá fẹ́ kí nǹkan tó wáá ṣe kó ṣeé ṣe. Wọ́n padà fi ilé ẹgbẹ́ náà sílẹ̀ fún àwọn Mohammed Abdulrahman nígbẹ̀yìn. Bẹ́ẹ̀ làwọn tí Mohammed Abdulrahman sì ń kọrin ọpẹ́ àti orin ìyìn lọ́jọ́ tí à ń wí yìí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni ìjà ńlá kan bẹ́ sílẹ̀ nínú ẹgbẹ́ ọ̀hún. Àwọn tí Umar Damagum ló kọ́kọ́ kéde pé àwọn ti yọ akọ̀wé àgbà ẹgbẹ́ yìí àtàwọn mẹ́ta kan nípò. Ẹ̀sùn tó fi kàn wọ́n ni pé wọ́n ní wọ́n ń ṣojú méjì pẹ̀lú ẹgbẹ́ PDP. Bákan náà ló jẹ́ pé lójú ẹsẹ̀ ni àwọn ọmọ ẹgbẹ́ bíi Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe àti Ortom náà kéde pé àwọn ti yọ Umar Damagum àti àwọn olóyè ẹgbẹ́ kan nípò. Ẹ̀sùn táwọn náà fi kàn wọ́n ni pé wọ́n ń ṣe ojú méjì pẹ̀lú ẹgbẹ́ PDP. Títí di àsìkò tí a fi ń kóròyìn yìí jọ, kò sẹ́ni tó mọ ibi tí wàhálà ẹgbẹ́ yìí yóò yọrí sí.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.